Nánà billahi ìsúná wal habibil muqarrabi bima ẹ̀sùn nasirina làbí máa lẹ́yìn wà máa ń síbẹ̀ kullu man rama dhulana min qaribin wa ajnabi sayfuna fi qawluna hasbuna Allahu wa nabi, hasbuna Allahu wa nabi. Nanu billahi isuna wal habibil muqarrabi bihima insu nasrina la bimali wa mansibin kullu man rama sulana min qaribin wa ajnabin sayfuna fihi qawluna hasibuna Allahu wa nabi. Èyí tó kù nínú dà tá à ń lò fẹ́nikẹ́ni ní sínú hasibuna Allahu wa ni'mal wakil. Ọlọ́run kó járí bàbá Mudiru pẹ́, Ọlọ́run kó sàlékún àlàáfíà ara bàbá Mudiru Markaz, albarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá fi wọ́n láyà bá. Ẹ dákun jàmá, gbogbo àti Ọlọ́run ní ká ti wà lérí ètò báyìí, ẹ máa bá mi tẹ love and like, kẹ́sì máa bá mi share program yìí torí tọ́lọ́run. Love and like, kẹ́sì máa bá mi share program yìí torí tọ́lọ́run. Program yìí ṣe program tí yóò pẹ́ rárá, kìí ṣe program tí yóò pẹ́. Ìfúnilára àti ìpenisákìyèsí ẹni program yìí fẹ́ dá lé lérí. Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ dájú prógámù yìí, mo fẹ́ dájú rẹ̀ kọ khasatan Fadilatu Sheikh Muhammadu Labib Agbaji ìjọba wa ìpè Sheikh Labib ayakumullah, ẹ dákun, ẹ má tẹ̀lé lẹ́gọ̀ọ́fà o. Mọ̀lánà Sheikh Labib adamallahu ayatakum, ẹ dákun, ẹ má tẹ̀lé lẹ́gọ̀ọ́fà o, ẹ dákun, because mo rí àwọn fídíò, mo yà ní kí n sọ pé mo rí fídíò yín kan, mo wá rí láwọn eríṣiríṣi ọ̀nà táwọn blogger gbé, wọ́n gbé, but èmi jẹ́rìí yín ipe kìí ṣe mùdírù lẹ́ ń bá wí. Mo jẹ́rìí yín pé mùdírù kẹ́ ń takò. Mọ̀lánà Sheikh Labib anabizati, èmi jẹ́rìí wípé kìí ṣe pé ẹ̀ ń takọ̀rọ̀ mùdírù, torí mi mọ̀ yí pé nínú àwọn tí wọ́n gbọ́ mùdírù yìí ilẹ̀ wà. Èmi mọ̀ yí pé nínú àwọn tó nífẹ̀ẹ́ mùdírù tójú tẹ̀yìn ilẹ̀ wà. Mo mọ̀ yí pé mùdírù kẹ́ ń bá wí, mùdírù kẹ́ ń bá wí. Àmọ́ máa wá ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà tó já sí pé ẹlòmíì ó ṣe prógámù tiẹ̀ bẹ́ẹ̀ ti ṣe yìí, tí kìí sì ṣe wípé ẹni tí àwọn èèyàn ń rò kó fi prógámù yẹn bá wí, tí èsẹ́ ni ìhun ló fi bá wí bọ̀, tí àwọn blọ́gà tí wọ́n bá gbé kinní yẹn tán, àwọn wàá mọ̀ lérí wípé ẹni yẹn ní ń bá wí. So ẹ̀ńtọ̀hún tí ò bá kíyè sára, ó lè fọ́ọ̀lù. Ẹnì fi ń sọ wípé ẹ dákun, ẹ má tẹ̀lé lẹ́gọ́fà o. Ó dá mi lójú wípé ẹ sínú ẹni tó lè kún àwọn sálàfí tẹ́fì wá tako mùdírù. Mo jẹ́rìí ṣé Labib nínú ẹni tọ́rọ̀ yé tí wọ́n sì understand the game tí ń lọ, mo mọ̀ pé ẹ jẹ́ kan ńlójé ń tètè máa pè yín sákìyèsí. Sheikh Labib, ẹ má tẹ̀lé lẹ́gọ́fà o, ẹ dákun.
Ẹ má tẹ̀lé lẹ́gọ́fà o, torí tọ́lọ́, ẹ má tẹ̀lé lẹ́gọ́fà o. Gbogbo èèyàn, gbogbo ayé ló mọ̀, kò sí sálàfí ẹyọ kan nínú gbogbo àwọn sálàfí tẹ̀ ń wò tí wọ́n nífẹ̀ẹ́ nìkankan nínú Sufi. Ọ̀tá wọn la jẹ́ o, gbogbo wa pátápátá. Kọ́dà ìwọ má sọ wípé èmi òkú ṣe súfì ń tèmi, súfì nìwọ náà lọ́dọ̀ wọn. Lópin ìgbà tó o bá ti gé sókè tó yẹ kó lòkè, tọ́sì sẹ́nu gbọ̀njà kìdìmọ́ ti ṣe, súfì ni ọ lọ́dọ̀ wọn. Gbogbo iye wa tá a bá ti wá rí bá wọn, ọ̀tá náà mú wa. Àmọ́ wọ́n ní mẹ́tọ̀dù kan tí wọ́n máa gbà operate. Ó lè mí ń gbìyànjú àti já gbogbo èèyàn sí. Ẹ rí i pé prógámù tí mo ṣe láàárọ̀, mo pàkíyèsí bàbá àmọ́ mo fà, mo pàkíyèsí bàbá wa national misana, kọ́lọ̀n kó bá wa sọ àwọn méjèèjì, kọ́lọ̀n kó fi wọ́n láyà balẹ̀. Mo ní kí wọ́n má tẹ̀lé lẹ́gọ́fà. Àwọn pípù yẹn, wọ́n máa ń wá ẹni kúnra láti fi jà. Tí wọ́n bá ti àtìfù yé mu wọn tán, píù, wọ́n tójú wọn nù padà. Mẹ́tọ́dù wọn ni o. Wọ́n èyí sọ̀rọ̀ ẹ wá o, òdodo lẹ́gbọ̀n. Bẹ́ẹ̀ sì ni àwọn gẹ́gẹ́ fúnra wọn wá mọ̀ wípé ọjà wọn ti ń tú báyìí. Wọ́n mọ̀ pọ́jà wọn ti ń kúta, ọjà wọn ti ń tú, ọjà wọn ti ń kúta. Wọ́n wá ń pèrò kí gbogbo ẹ̀ ní tú sí wa lọ́wọ́. Gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ti ń pera yín, gbogbo àṣírí pátápátá, gbogbo ẹ̀ ní tú sí wa lọ́wọ́ torí ń líkì. Tẹ́pẹ́ léyìí, tẹ́pẹ́ tọ̀, ó yà wọ́n náà dìde, ó yà wọ́n náà takò, ìwọ́n náà ṣe kínní. Láfi sọ pé ìnàkà omi tajà mọ̀ ń fábì kọ́tìlì tà á dà sú láwùbálì bìjàmù ìhìn kò ló jámù ìhìn mọ̀ á nà sàn. Ah, ẹ má mà jẹ́ ntàn yìí, ẹ mà tí pọ̀ tó bẹ́ẹ̀, pọ̀ jù báyìí lọ, ẹ̀ ní sẹ́kẹ̀yọ̀ kan, ẹ̀ ní kù kan, bẹ́ẹ̀ pọ̀ jù báyìí lọ, ẹyọ kan tẹ̀sẹ̀ kò sí, torí irọ́ ilẹ̀ gbélérí tẹ̀ ń kiri kì. Jama sàlàfíà na scam, òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n. Kò sí tí wọ́n ń pè ní sàlàfíà, scam ni. Kẹ́ ẹ wá lè mọ̀, kẹ́ ẹ wá lè mọ̀, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ n play kankan fún yín nísìn. Ẹnìkan nínú wọn, nínú àwọn sàlàfíà, òun lẹ́gbọ́ ohùn lẹ́nu rẹ̀ nísìn nínú àwọn sàlàfíà, kẹ́ ẹ fi mọ̀ yí pé àwọn pípù yìí, aláburú ayé àtàlùkíámà ni wọn. Kò sí tí wọ́n gbé lérí tí wọ́n ń kiri káàkiri, irọ́ ni.
Wallahi wa rabbil Kaaba.
Ṣé ń gbọ́?
Walladhi nafsi biyadihi. Mo fi ọba tó dá mi búra. Mo pè kánú àwọn àfáà mi tí mo pè yẹ. Bàbá rẹ̀.
Oh.
Àfáà àgbà gbogbo Sáwùdí yẹn.
Kò kè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ o.
Rọrọ sàlàfíà kankan, òṣèlú ni, kìí ṣẹ̀sìn, ń padà bọ̀ bẹ́ẹ̀.
Ṣé gbọ́ ọ̀rọ̀ sàlàfíà nǹkan kìí ṣẹ̀sìn.
Orí ẹ̀rọ yẹn mi ò kó bẹ́ẹ̀ o. Mo wá pè àwọn àfáà mi yẹn.
Irọ́ òun ẹnì kó pa ẹnìkan.
Wallahi.
Ẹ jẹ́ n tún àárín yẹn, ẹ jẹ́ n tún. Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like torí tọ́lọ́n. Love and like, love and like, jama.
Orí ẹ̀rọ yẹn mi ò kó bẹ́ẹ̀ o.
Alá àṣírí sàlàfíà ti tú.
Mo wá pè àwọn àfáà mi yẹn.
Àṣírí sàlàfíà ó ti tú yányán. Ẹ máa gbọ́ o.
Sàlàfíà kankan, òṣèlú ni, kìí ṣẹ̀sìn, ń padà bọ̀ bẹ́ẹ̀.
Òṣèlú ni sàlàfíà, kìí ṣẹ̀sìn.
Torí ẹ̀rọ yẹn mi ò kó bẹ́ẹ̀ o.
Ó nítorí ẹ̀ ló jẹ́ mi kú òun bẹ́ẹ̀.
Mo wá pè àwọn àfáà mi yẹn. Wallahi, wallahi, wallahi wa rabbil Kaaba. Walladhi nafsi biyadihi.
Ṣé ń gbọ́?
Mo fi ọba tó dá mi búra. Mo pè kánú àwọn àfáà mi tí mo pè yẹn. Bàbá rẹ̀.
Làáfà gba gbogbo Saudi jẹta.
Ṣé ń gbọ́ o?
Tí àfa kankan tẹ́bí bọ́ bùnbàtì.
Ṣé ń gbọ́?
Min sulalatin tayyiba, àwọn tó jáde lére. Òun náà wá jẹ́ àfa tó bẹ̀rù Ọlọ́run hánrán. Wọ́n wá pé salamu aleykum ṣe doctor, ọkọ mi gangan ni, ọkọ mi, ọkọ mi. Mo ní Sheikh Abdulaziz Royis ọwọ́ Nàìjíríà wa qad darasta alayhi wa ana fi Saudiya. Mo ti lọ kí wọ́n jẹ́ àwọn Saudi. Sheikh ní hada bala'un adiyyu.
Balahun azim.
Sheikh ní hada.
La tasma minhu qawlan.
Sheikh ní La tasma minhu qawlan.
Jama, Salafiya na scam.
Nǹkan òṣèlú ni kì í ṣẹ̀sìn ń padà bọ̀ wá bẹ́ẹ̀.
Salafiya na scam.
Torí ẹ̀ ló jẹ́ mi ó kó mẹ́ o.
Etí ó di ẹ̀ mọ̀ pé etí wọ́n ń pè ní sàlàfíà, òṣèlú ni, síyáṣà ni. Etí ó di ẹ̀ mọ̀ nílẹ̀ Yorùbá tá a wà ń bẹ̀ yìí náà, ilẹ̀ Yorùbá tá a wà yìí, ẹ wo àwọn sàlàfíà yẹn bí wọ́n ṣe pọ̀ tó, ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó. Ẹnu bí wọ́n ti rọra pọ̀ mọ́ ni, ẹ rí i pé wọ́n ní kánkọ́sì lọ́tọ̀ọ̀tọ̀ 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 ni. Kánkọ́sì eléyìí kò gba tẹ́lẹ̀yìí, kánkọ́sì eléyìí kò àwọn dókítà kínní, àwọn ò tó gba ti dókítà tèyí tó tún sọ̀rọ̀ tán yìí o, wọn ò tó jọ lọ́nlànà kan náà. Sàlàfíà na scam. Járe járe, májà nìkan dájú ju bọ́ lójú jára rẹ. Sàlàfíà na scam. E kí n fẹ́ ká pé jálẹ̀, asàlàfíà alwahabiya alikaziba, asàlàfíà alwahabiya alikaziba, scam ni, scam. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ni máa kọ́, kálukú máa kọ́ right up ẹ̀ látòní, ẹ máa kọ́ sáyé, sàlàfíà must go. Èyí tí wọ́n dalẹ̀ Yorùbá rú yìí tó, èyí tí wọ́n dalẹ̀ Yorùbá rú yìí ó tó gẹ́. Sàlàfíà must go. Wọ́n fọ́ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, wọ́n da gbogbo ẹ̀ lójú rú pọ̀, wọ́n ha iná fáwọn èèyàn lọ, wọ́n pa àwọn èèyàn lébídíà, wọ́n pa àwọn èèyàn kèfèrí. Láwọn bàbá dáadáa, láwọn bàbá dáadáa tí wọ́n ṣe wàhálà, tí wọ́n fún ẹ̀sìn ká, wọ́n pe gbogbo wọn kèfèrí ni. Tí kì í bá wá ṣe pé nǹkan ti kó síyàn nínú ọpọlọ, tí èyí bá ṣe pé eré yẹn ti dàrú, kéèyàn máa wá sọ pé sàlàfíà better, ó better sòfíà, eré rẹ̀ ti burú ni. Eré ẹ̀ ń tọ̀hún ti burú ni. Kéèyàn ní sàlàfíà ó better sòfíà, súfí tí ò ní nǹkan míì tí wọ́n ń ṣe nú rẹ̀ tó tayọ ìbádà. Àtàfáàní fil ìbádà ìní wọ́n ń pè ń tàsọ́wúfù. Kò sí tí wọ́n ń pè ń tàsọ́wúfù tó jù bá ń lọ. Àtàfáàní fil ìbádà, tàsọ́wúfù nù. Ẹ wá fi ń wé sàlàfíà. Sàlàfíà tó yẹ pé wọ́n ní kàn ṣe, kọ́dà wọn ò lẹ́sìn gan sí, wọn lẹ́sìn sí, torí gbogbo tí ó jẹ́ ń tọ́ fi ṣẹ̀sìn, tó fi takàsọ̀ síwájú Ọlọ́run ni wọ́n máa takò mọ́ ọ lọ́wọ́. Wọ́n ní ọmọ fi tẹ̀sùbá kọ́, ọmọ fi fa nǹkan. Ẹ dákun, òǹkà mélòó la fẹ́ fọwọ́ kà? Ẹ ànábì ò ṣe yá Làtífù, kò ṣe yá Làtífù 1000, ànábì ò ṣe sígìfàrù 1000, kìí ṣe ju 70 lọ, kìí ṣe ju 100 lọ. Ọwọ́ àfihàn rẹ wà ànábì. Ànábì tó yẹ pé tó bá ṣe ẹyọ kan, ẹyọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo, ẹyọ kan rẹ ju ẹgbẹ̀rún tiẹ̀ tí wọ́n bá ṣe lọ. Ẹyọ kan ṣoṣo tá ànábì bá ṣe, ó ju ẹgbẹ̀rún tiẹ̀ tí wọ́n bá ṣe lọ. Ìwọ tó mọ̀, ìwọ tó dọ̀tí, ìwọ tá níyàn rẹ ò dáa, ìwọ tá mi rẹ ò mọ́ sọ́mọlàkejì, Wọ́n fira rẹ̀ wá ànábì. Wọ́n fira rẹ̀ wá ànábì. Ànábì ó gbààwẹ̀ kan sọ́sẹ́ léwọ̀. Rájàbù lànábì gbà, ànábì ò gba sàbáàní, àbí sàbáàní ló gbà, kò gba rájàbù? Sànábì wá sí léwọ̀? Só lẹ́ni tó bá gbé owó náà. Ẹ wá sọ ẹ̀sìn pátì tẹ́ gbé wá, ẹ wá fi ba gbogbo ẹ wá. La ilaha illallah. Mo sọ ọ̀rọ̀ kan, ó ti tó bí ọdún 2 àbọ̀dún 3 báyìí. Mo ní ìrìn èèyàn mẹ́ta ẹni wọ́n balẹ̀ Yorùbá yìí jẹ́. Ìrìn èèyàn mẹ́ta ló balẹ̀ Yorùbá yìí jẹ́. Ìran àkọ́kọ́, òun lẹni tó kéwú díẹ̀, kéwú òye, Ọlọ́run ṣàánú rẹ̀ níbi ọ̀nà jáfà, níbi jálàbí, ó rówó, òun náà kọ́lé kéwú, ó di mudiru, alimudiru wal muassis. Ọ̀nà àkọ́kọ́ nù inú àwọn tí wọ́n bà lú ìjẹnu, ń kílèmù mudiru wa muassis tí ó sì nǹkan kan lọ́pọ̀lọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun lápá kan nínú àwọn onísúfí, apá kan, try kó gbọ́ mi o, understand mi o. Ń sọ fún ọ pé àwọn gùlátù sínú àwọn tó ń ṣe súfí o, àwọn gùlátì ń sọ ń bẹnu wọn o. Àwọn gùlátì ń ná, àwọn tó sì dá àwọn gùlátù yẹn, kálukú ló ègé sí wọn. Alladina yuhalliluna al-harama, àwọn tó yẹ pé ntọ́lọ̀ ń ṣe léèwọ̀, wọ́n ń sọ ọ́ dẹ̀tọ́, wọ́n bẹnu ẹni tó bàlú ìjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn sálàfí, wàlọ́hì làásìm, àwọn sálàfí wọ́n balẹ̀ Yorùbá yìí jẹ́. Sẹ́rí, mo fẹ́ káwọn èèyàn lọ lè kíyèsí kinní kan. Ẹ lọ lè wo bí ọdún 10 sẹ́yìn nílọrin, àwọn tábàjọ́ máa lọrin, bí ọdún 10 jù bẹ́ẹ̀ lọ síwájú, tí Ramadana bá ń bọ̀, tí Ramadana bá súnmọ́, àwọn ọmọ kéékèèké tí ń bẹ lágboolé kọ̀ọ̀kan, àwọn ni wọ́n jẹ́ ká máa mọ̀ pé àwọn ètò ẹ̀ ti súnmọ́ tó báyìí. Táwọn ọmọ yóò kóra wọn jọ, wọ́n máa bu, wọ́n bu amọ̀, wọ́n bu ẹfun, wọ́n bu gbogbo ẹ̀, wọ́n mọ̀, wọ́n ṣe búlọ́ọ̀kù, wọ́n kọ́ mọ́sálásí. Ìmọ̀ bóyá wọ́n ń ṣe láwọn ìlú míì náà dáadáa sẹ́yìn pé ibi tẹ́mi yù sí mọ́ Ìlọrin yìí ni wọ́n ó wá pọ̀ ní Ìlọrin yìí púpọ̀. Kò tí ì sí àdúgbò náà ní gbogbo Ìlọrin, kò sí agboolé náà. Báwọn ọmọ kéékèèké yẹn ṣe máa mọ̀ yìí pé àwẹ̀ ti close, kì í yé anybody. Wọ́n kọ́ mọ́sálásí, wọ́n kọ́ra wọn jọ tí wọ́n pọ̀, wọ́n wá yẹn nìkan nínú wọn, wọ́n tì síwájú, yóò máa ṣèmámù, òun ni ó wàá kírun fún wọn. Tán bá wá kírun tán, wọ́n máa ṣàdúrà fún kálukú, àtẹni tí ń kọjá lọ àti gbogbo àtẹwà nulẹ̀, wọ́n máa dákọ yín, wọ́n máa ṣàdúrà fún yín, kálukú máa fún wọn lówó. Nínú tá a bá nínú ìlú yìí ni, nínú ọ̀nà táwọn ọmọ tọ́pọ̀lọpọ̀ ọmọ tí ẹ̀sìn ti mọ̀ la, nínú ọ̀nà yẹn ni wọ́n dé, gbogbo nǹkan ni wọ́n gbà kó lọ́wọ́ kálukú. Wọ́n gba tẹ̀sùbá kó lọ́wọ́ àwọn èèyàn. Ya subhanallah, tẹ̀sùbá wọ́n gbà kó lọ́wọ́ àwọn èèyàn. Àwọn yìí náà wọ́n dé, wọ́n ní bí èèyàn bá fẹ́ ṣàdúà, kó má fọwọ́ bọ́jú báyìí tó bá ṣàdúà. Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ronú ni? Wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláhì lẹ́zì láìláìláwà ní Ẹdẹ, Ẹdẹ ní káàpù wọn wà ní Ọ̀ṣun State. Ìgbà tẹ́mi wà ní káàpù tí mo lọ sáfìsì, èmi àti wọn já o, èmi ẹ fi nǹkan bú yẹn, Èmi ẹ̀ sì tijú. Ibi ó bá sì yẹ kí n ti sọ̀rọ̀, kò sí ẹ̀ńtọ̀ tí ó dọ̀wọ́ bò mí lẹ́nu. Àwọn èyí tí a fi jẹ́ àmẹ́rù wọn tẹ́ ń wí rédèdè ọ̀rọ̀ fọ́tò wọn sọ ń jọ náà. Bí ẹ̀ bá ya fọ́tò, bí ẹ̀ bá fi kọ́lé, màláìkà ò ní wọlé. Mo ní máa tán rẹ, màláìkà ò ní wọlé ta ni? Wàláì tàláì, màláìkà ò wọlé tèmi. Mo ti fi fún jọ náà nù. Nígbà tí mo bá fàdébì kan wá ní ẹ lè torí pé Arabic lẹ́sẹ̀, so ẹ mọ kéwú, kẹ gbogbo àwọn tá a ti bá sọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ wáyé, kẹ wá fi.